Àwọn alátìlẹyìn àti olólùfẹ́ ìmáàmù àgbà ìlú Ògbómọ̀ṣọ́, Ìmáàmù Yunus Toliat Olúṣínà Ayílára, wọ́n mà ti ń fẹ̀sùn tuntun kan Ṣọ̀ún ìlú Ògbómọ̀ṣọ́, Ọba Ghandi Afọlábí Ọláoyè Òrùmọ̀gẹ̀gẹ̀ kẹta, wípé lórí ayẹyẹ ìlú Ògbómọ̀ṣọ́ àkọ́kọ́ tó fẹ́ ṣe nínú oṣù kejìlá tá a wà yìí, èyí tí kò ju bí ọ̀sẹ̀ 2 lọ sásìkò yìí, wọ́n ní gbogbo ipa tó yẹ kí ìmáàmù àgbà kókó ni wọ́n fún ní ààyè láti kópa náà, tí wọ́n sì ní eléyìí kò dáa nítorí pé nígbà tí Ṣọ̀ún tó sì gba ìmáàmù Yunus Olúṣínà Tọ́lẹ̀ Ayílára gẹ́gẹ́ bí ìmáàmù àgbà Ògbómọ̀ṣọ́, òun gan ló yẹ kí ó ṣe àwọn ojúṣe tó bá ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ẹ̀sìn Islam nínú ayẹyẹ tí wọ́n fẹ́ ṣe náà. Ẹ rántí pé láti bí ọ̀sẹ̀ mélòó kan sẹ́yìn ni wọ́n ti ń pariwo ní ìlú Ògbómọ̀ṣọ́ pé wọ́n fẹ́ ṣe ayẹyẹ èyí tó pè ní Ògbómọ̀ṣọ́ Cradle, èyí tí kò ṣẹlẹ̀ rí, tó sì jẹ́ pé Ṣọ̀ún ni ló ṣẹ̀ṣẹ̀ ṣe agbátẹrù ayẹyẹ náà. Kábíyèsí jẹ́ kó di mọ̀ pé ìdí tóun fi gbé ayẹyẹ ọ̀hún kalẹ̀ òun ni láti jẹ́ kí gbogbo àwọn ọmọ bíbí ìlú Ògbómọ̀ṣọ́ káàkiri àgbáyé kan máa wálé lọ́dọọdún, káwọn náà kan lè máa wá dá iléeṣẹ́ ńlá sílẹ̀ ní ìlú wọn, kó sì máa rí bí ìlú wọn ṣe rí láti mú ìdàgbàsókè wọlé. Kábíyèsí jẹ́ kó di mọ̀ pé nínú ìrìn àjò káàkiri àgbáyé, òun rí i pé àwọn ọmọ ìlú Ògbómọ̀ṣọ́ wọn pọ̀ káàkiri àgbáyé, wọ́n sì ti ṣoríire, ṣùgbọ́n ọ̀pọ̀ nínú wọn ni ò mọ ilé, bẹ́ẹ̀ lọ́pọ̀ nínú wọn ò délé rí. Ó ní pẹ̀lú ayẹyẹ yìí tóun fẹ́ máa ṣe ni pé kán máa wálé, àwọn náà yóò lè máa rí ipò tí ìlú wọn wà, àwọn yóò sì lè máa gbá dá iléeṣẹ́ sílẹ̀. Eléyìí ló sì bí Ògbómọ̀ṣọ́ Cradle tí wọ́n fẹ́ ṣe ayẹyẹ náà láti ọjọ́ 19 oṣù kọkànlá oṣù kejìlá tá a wà yìí sí ọjọ́ 23 oṣù kejìlá, ìyẹn the 19th of December to 23rd of December 2024. Oríṣiríṣi ètò ni wọ́n ti kàlà sílẹ̀ fún ayẹyẹ náà, tó sì jẹ́ pé bí àwọn oníṣẹ̀ṣe ṣe ní ipa tí wọ́n yóò kó, bẹ́ẹ̀ làwọn mùsùlùmí wọn ní ipa tí wọ́n yóò kó, táwọn Kìrìsìtẹ́nì náà tó sì ní ipa tí wọ́n yóò kó. Lára ipa tí wọ́n yóò kó, gẹ́gẹ́ bí kábíyèsí ṣe kéde, ni pé lọ́jọ́ Ẹtì ní ọjọ́ Friday tí ó súnmọ́ ọjọ́ ayẹyẹ náà yìí ni àwọn mùsùlùmí ní gbogbo wọn yóò lọ sí mọ́ṣáláṣí láti kírun, láti gbàdúrà fún ìlú Ògbómọ̀ṣọ́ àti láti dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé kò jẹ́ kí ìlú Ògbómọ̀ṣọ́ dàrú. Wọn ní bó bá sì di Sunday, ìyún Sunday ọjọ́ 22 tí ọjọ́ ayẹyẹ náà tó pẹ́ ọjọ́ kan tí ó fi parí, àwọn yóò lọ ṣe ìsìn ti Kìrìsìtẹ́nì ní pápá ìṣeré Bíólà, tó sì ní níbẹ̀ ni wọn yóò ti gbàdúrà fún ìlọsíwájú àti ìtẹ̀síwájú ìlú Ògbómọ̀ṣọ́. Ṣùgbọ́n ṣá, oníṣe ni àwọn alátìlẹyìn ìmáàmù Tọ́lẹ̀ Yunus Ayílára ní gbogbo ètò yìí ni wọn àti ìfi tó ìmáàmù létí. Wọn ní ọ̀rọ̀ tí mùsùlùmí bí wọn yóò ṣe kírun, ìmáàmù ló yẹ ká fi tó létí, òun ló sì yẹ kó síwájú ìrun náà. Ṣùgbọ́n wọn ní dásìkò tí a ṣàkójọpọ̀ ọ̀rọ̀ yìí, wọn ò tí ì fi tó ìmáàmù létí, wọn sì tí ì sọ pé òun yóò kírun náà. Wọn ní èyí táwọn ń gbọ́ ni pé ìmáàmù ààfin tí Ṣọ̀ún yàn, ìmáàmù Habib Ayílára, ní kábíyèsí tí ni yóò ṣe àwọn ojúṣe ìmáàmù náà, tó sì ní eléyìí kò dùn máwọn nínú, àti pé níwọ̀n ìgbà tí kábíyèsí tó sì gba ìmáàmù Yunus Tọ́lẹ̀ àti Ayílára gẹ́gẹ́ bí ìmáàmù àgbà Ògbómọ̀ṣọ́, tilẹ̀ ẹjọ́ tó pa á láṣẹ pé òun ni nǹkan sì máa rí gẹ́gẹ́ bí ojúlówó ìmáàmù, wọn ló sì yẹ ká jẹ́ kó máa ṣe ojúṣe ẹ̀. Ṣùgbọ́n dàsìkò tá a ṣàkójọpọ̀ rẹ̀ yìí, àti ìmáàmù àti kábíyèsí wọn àti sọ̀rọ̀ lórí ẹ̀sùn tuntun tó fi ń kan Ṣọ̀ún yìí.